Ó kú oríire, mo bá ọyọ lọ́jọ́ ìbí o.
Mùkúlùmùkẹ́, ìjó ti yá.
Mùkúlùmùkẹ́, ìjó ti yá.
Mercy, gbé body sókè kódà Mùsùlùmá Làbákẹ́.
Mùkúlùmùkẹ́, ìjó ti yá.
Ayáfọlọ́hún ṣọ́ òjò kò gbé body fòlúwa.
Mùkúlùmùkẹ́, ìjó ti yá.
Ayáfọlọ́hún ṣọ́ Káyọ̀dé o, ọmọ Làbákẹ́ Mercy, ogún ọjọ́ ìbí òní o. Agbada ọpẹ́, ìyìn àti ògo ni mo bọ́ ọpẹ́ wá fọlọ́hún ọba tó pa ọmọ o. Happy birthday to you, ọmọ Làbákẹ́. Òní ló pé 40 ọdún, 40 years of age. Ayọ̀ di méjì lágbàlá yín, àtúbà yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún one years anniversary Mercy K Laundry and Dry Cleaning Service. Ilé iṣẹ́ rere, ilé iṣẹ́ alálùbáríkà tọ́lọ́run ọba mi yọ́nú sí, ọmọ Làbákẹ́ Mercy. Ọmọ Olùtayọ̀ Dáramọ́lá ò jẹ́ ǹtẹ̀kọ̀ létí kí n bọ́ délé bàbá rẹ̀. Ọmọ wọn ní Òmùò Èkìtì, Òmùò Èkìtì níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Ọmọ aláyọ̀mọye, ọmọ aróde gbìnrín kọmọ, ọmọ àlè mọ́júbà, ọbọ̀ ọ̀run múṣe, ọmọ olóṣè méjì takọtabo lórí ara wọn. Ó ṣàrí lóyún ṣẹ̀gbẹ́ rúgudu mẹ́bí nílé bàbá rẹ̀ ni. Ọmọ Làbákẹ́, kó o gbó bí olúgbógbó tirigbó, kó o gbó bí olúgbògbò tirigbò. Fún iláfẹ́ nílẹ̀ ní jẹ́ o jẹ́ ń túbọ̀ délé ìyá rẹ̀. Ìrẹ̀nà ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ pọ́n bí aṣọ mèrè mọ̀nà ègùn. Ọmọ ẹ̀bùjàkà, ọmọ ọlọ́wọ́n wọn, ọmọ amúgbòṣòdì, ọmọ amẹ́tìtàn ṣòkè, ọmọ amúgbárọkọ mẹ́tíkọ́lábọ̀ wálé. Lógúnlógún là ń bọ́jọ́ o, lọ́gbọ̀nlọ́gbọ̀n là ń bóṣù, ojoojúmọ́ la ó máa rí ọ. Arẹwà ọmọ Làbákẹ́ yífúnjọwọ́ ìbàdí àrán, awẹ́lẹ́wà obìnrin. Ó yá, jẹ́ ń bọ́ délé olóríire, ọkọ rere, àrídùnnú àríyàngàn, Mr Fọlọ́runṣọ́ Káyọ̀dé ọmọ Àbáláyé. Kùsì Èkìtì lẹ́bí ìjànà nílé o, ńlẹ́ o, ọmọ oníjànà mọ́jọ̀kán ti gbé